LF Yorùbá TV.
A tọrọ àforíjìn wípé a ní láǹfààní láti ṣe àfihàn fídíò tí àsìkò yìí nítorí òfin àti ìlànà tó gbé wa ró lórí ìkànnì YouTube. Amẹ́jáwó kókó tí ń bẹ nínú ìròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ gbà wá o, àwọn adigunjalè ti gba gbogbo ìlú wa tán báyìí. Àwọn ará ìlú náà pariwo síta lẹ́yìn táwọn adigunjalè ya wọ àdúgbò wọn. Ní ìpínlẹ̀ wo ló ti ṣẹlẹ̀? Ẹ gbọ́ láìpẹ́. Ọ̀rọ̀ páàkì ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó ti bí wàhálà ńlá sílẹ̀ o. Ènìyàn kan sì ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ látàrí èdè àìyedè tó wáyé láàrin àwọn agbèrò àti páàkì ọkọ̀ tí ọba kan tó ṣe bẹ́ẹ̀ tó kọ́ ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò ó, bá wí a ó kú, bá a bá sọ náà ọ̀run là ń lọ o. Ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu gangan ni wọ́n ń pè ní black market. Ẹgbẹ́ òṣèlú PDP ló sọ èyí di mímọ̀. N kò tí ì rí gíláàsì mi tájí mú o, ṣùgbọ́n mo mọ̀ pé alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ló lọ́wọ́ níbẹ̀. Ọmọyẹlé Sowore ló sọ èyí di mímọ̀. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Ẹ gbà wá o, àwọn adigunjalè ti gba gbogbo ìlú wa tán o. Àwọn ará ìlú náà pariwo síta lẹ́yìn táwọn adigunjalè ya wọ àdúgbò wọn ní ìpínlẹ̀ Taraba. Agbègbè tó pè ní Lápò, òpópónà ATC, ìjọba ìbílẹ̀ Àdókólá ní ìpínlẹ̀ Taraba ní ìṣẹ̀lẹ̀ eléyìí ti wáyé, níbi táwọn olùgbé agbègbè ọ̀hún tó ti fi gbé bọnu báyìí, tó sì ti ń ké sí ìjọba ìpínlẹ̀ ọ̀hún láti tètè wá ṣùgbọ́n àwọn pẹ̀lú bó ṣe ṣe ní àlẹ́ pé lọ́jọ́ ajé Monday yóò rọ̀ kùtùkùtù tí ń ṣe ọjọ́ 21 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí. Ó ní àwọn adigunjalè èyí tó ń ka wọn kò dín ní 30 tó sì kó ìbọn àtòhun ìjó olóró míì tán kó lura, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ya wọ àdúgbò àwọn níbi tá ti ń wọ inú ilé sí ilé, tán jí ọ̀pọ̀lọpọ̀ owó àwọn ènìyàn, dúkìá olówó iyebíye tó fi mọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn electronics míì tí wọ́n jí gbé sá lọ ní inú àdúgbò ọ̀hún. Wọ́n ní wọ́n ṣọṣẹ́ fún àkàkà ìmọye wákàtí tí ó sì sí ẹnikẹ́ni tó dí wọn lọ́wọ́ lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ ọ̀hún. Bẹ́ẹ̀ náà sọ dímọ̀ wípé ènìyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ náà fi ara gbọgbẹ́ lára àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Àwọn ènìyàn náà ti gbé lọ sí ilé ìwòsàn FMC tó wà ní Jalingo ní ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bí àwọn olùgbé náà tó ṣe tẹ̀síwájú nínú àlàyé wọn, wọ́n jẹ́ kó yé ni wípé ẹnìkọ́ ànàkọ́ làwọn adigunjalè náà ti sọ agbègbè náà di ilé tó ti ń ṣọṣẹ́ tí kò sì sí ẹnikẹ́ni tó ti yẹ̀ wọ́n lọ́wọ́ wò láti ìgbà tí wọ́n ti hu ìwà yìí. Ètàn ló ti dá ìbẹ̀rù bojo sókàn àyà àwọn ènìyàn tó wà ní agbègbè náà ni pé ọ̀pọ̀lọpọ̀ gan ló ti fi ilé ìgbé wọn sílẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ láti sá àsálà fún ẹ̀mí wọn. Wọ́n ti rárá wọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Taraba kó ṣùgbọ́n àwọn ò lórí ìkọlùkọgbà àwọn adigunjalè tó di ìhámọ́ra ogun ṣe ìkọlù sáwọn ènìyàn. Ọ̀rọ̀ páàkì ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó ti bí wàhálà ńlá sílẹ̀ o. Ènìyàn kan ló ti bá ìjàmbá náà lọ látàrí wàhálà àti làásìgbò tó bẹ́ sílẹ̀ láàrin àwọn agbèrò àti páàkì ọkọ̀ tí ọba kan tó kọ́ ní ìpínlẹ̀ Èkó náà. Agbègbè tó pè ní Alábàrágó, agbègbè Ibà ní ìpínlẹ̀ Èkó, lọ́jọ́ àìkú tí ń ṣe Sunday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé orí adé kan ní agbègbè náà ó ní ó kọ́ pápákọ̀ ọkọ̀ kan fún àwọn ènìyàn, pàtàkì jùlọ àwọn tó bá fẹ́ ṣe ìrìn àjò láti agbègbè ọ̀hún lọ sí àríwá ilẹ̀ yìí àti ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Wàá ṣe ní àlàyé wípé nígbà tí àwọn agbèrò náà tí wọ́n rí wípé páàkì ọkọ̀ ọ̀hún kò fi àyè sílẹ̀ láti jẹ́ kí àwọn rí gbogbo owó tán máa ń gbà lọ́wọ́ àwọn ènìyàn gbà mọ́, níṣe ni wọ́n bá dá wàhálà ọ̀hún sílẹ̀, tí wọ́n sì ṣe ní àlàyé pé àwọn ò ní faramọ́, bẹ́ẹ̀ làwọn ò ní fààyè gbà kí páàkì ọkọ̀ náà kó wà ní agbègbè ọ̀hún. Ètò jẹ́ pé àwọn tó jẹ́ olólùfẹ́ àti alátìlẹ́yìn orí adé tó ṣe bẹ́ẹ̀ tó kọ́ páàkì náà nájọ ta ohùn síra wọn, tọ́rọ̀ náà sì di yánpọnyánrin lásìkò tí wọ́n ń fa wàhálà yìí tán léra wọn káàkiri agbègbè. Níṣe ni wọ́n ní arákùnrin kan tí ń lọ jẹ́jẹ́ rẹ̀ tí wọn kò mọ àmì ìdánimọ̀ rẹ̀ lásìkò tá a fi ń kó ìròyìn jọ ló ń lọ ní ojú òpópónà lásìkò tí wọ́n ń léra wọn káàkiri yìí. Níṣe ni wọ́n ní wọ́n ṣe ní àlàyé Yìí pé wọ́n wa ọkọ̀, wọ́n fi pa arákùnrin ọ̀hún tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ó pàdé ikú rẹ̀ lẹ́sẹ̀ ògbèjì látàrí wàhálà àti làásìgbò táwọn ènìyàn náà èyí tí wọ́n ń fà. Gẹ́gẹ́ bí ẹ ṣe wò ní ojú mọ̀máwòrán, lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí tán, níṣẹ́ ni àwọn ènìyàn táwà ní agbègbè náà ṣe bẹ́ẹ̀ daṣọ bò ó láti lè jẹ́ kí àwọn ènìyàn tán lọ kán mọ̀mọ́ rí bí ìjàmbá ọkọ̀ náà bí ó ṣe pọ̀ tó. Wàyí o, níṣẹ́ ni wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, tó sì fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó ní lóòótọ́ àti lódodo ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, àti pé ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ó ti lọ ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tó sì ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ náà kàn lórí bí wọ́n sì tètè pẹ̀tù sí áwọ̀ ọ̀hún tí irú ìjàmbá náà tí ò tún ní padà wáyé lọ́jọ́ iwájú. Ẹ wò ó, bá a wí a ó kú, bá a sọkọ ọ̀run náà làásì ń padà lọ. Ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu gangan òun ni wọ́n ń pè ní black market. Èmi kọ́ mo sọ o, àyànfẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ló sọ èyí di mímọ̀. Nítorí alukoro fún ẹgbẹ́ òṣèlú PDP, Débọ̀ Ológun Àgbà, òní ó máa ṣàlàyé ọ̀rọ̀ yìí lólùlulẹ̀ tí ń ṣe Àbújá lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ ìyún àwọn oníròyìn. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní abẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC òní ó ti wá ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ sẹ́yìn réréré ju tí ó tọ́ àti bí ó ṣe yẹ lọ. Nígbà tí ó máa ṣe àlàyé, ó ní ní abẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ló ti dẹnu kodò pátápátá porongodo, èyí tí kò sì bójúmu tó, bẹ́ẹ̀ ni kò sí ètò ààbò àti àwọn nǹkan míì. Ó wá ṣe ní àlàyé pé ṣe rí ènìyàn gidi nínú olóṣèlú tó sì nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà kò tún gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ jáde síta kọ́ńbọ́ọ̀kì tó bá di ọdún 2027 láti ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí ó tún máa ṣe àlàyé ọ̀rọ̀, ó ní ẹ wo ìpànìyàn bó ṣe pọ̀ káàkiri àwọn ìpínlẹ̀ bíi Benue, Plateau àti àwọn ìpínlẹ̀ míì ní òkè lọ́hùn-ún, níbi tí wọ́n ti ń ṣekú pa ènìyàn lákàkà ìmọye ní gbogbo ojoojúmọ́ báyìí, tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò sì tí ì rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ọ̀hún. Ó ní sáwọn ènìyàn náà ni wọ́n tún wá dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027. Ó ní fún ìdí èyí, ẹgbẹ́ òṣèlú PDP àwọn ti tó gbangba sùn lọ́yẹ, bẹ́ẹ̀ làwọn ti ń ṣiṣẹ́ àwọn lábẹ́nú láti lè gbé orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìlà ìlò àti làásìgbò ètẹ́gbẹ́ òṣèlú APC tó kó wá sí lórílẹ̀-èdè tá a bára wa yìí.
Critical. But there can't be leaders without followers. So the shenanigans of the APC promoting crisis, trying to dislocate and disorganize opposition parties. Again, Mr. President, the APC leadership know it. Nigerians are not defecting to you because they are constantly under the pressure of your ill-conceived policies and your insensitivity in government. Therefore, the APC cannot have a second term with President Tinubu or any of his candidates because the PDP is recalibrating and Nigerians are looking forward to having a PDP government that can connect to them, that will listen to them, and that will not say, take it.
Ẹja máa ṣe léyìí ká máa fi ṣẹnu wa ní dédé síbi fún ti àsìkò yìí. N kò tí ì rí gíláàsì mi tán jí mú gbà lọ́wọ́ ẹni tó jí o, ṣùgbọ́n mo mọ̀ pé alukoro iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ó lọ́wọ́ níbẹ̀. Ọmọyẹlé Sowore ló sọ èyí di mímọ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 21 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí, ó ní Ọmọyẹlé Sowore àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọlọ́pàá tí wọ́n ṣe ìwọ́de káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lórí bí ètò ìgbáyégbádùn wọn bó ṣe ti mẹ́hẹ̀ tí ìjọba àpapọ̀ sí ṣùgbọ́n àwọn ètò mú kí wọ́n ṣe ìwọ́de ọ̀hún káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lásìkò ìwọ́de náà lólùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, ibẹ̀ ni wọ́n ti ṣe àfihàn fídíò kan níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ pé arákùnrin tó jẹ́ òṣìṣẹ́ lẹ́nu iṣẹ́ ọlọ́pàá èyí tí wọ́n ní kò wọ aṣọ ọlọ́pàá lásìkò náà, tán pé orúkọ rẹ̀ ní Aku Victor Chiemerie, ó ní ó jẹ́ òṣìṣẹ́ pẹ̀lú ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ACP Múyìwá.
Adéjọbí, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé Múyìwá Adéjọbí ló pa á láṣẹ láti lọ rèé jí gíláàsì Ọmọyẹlé Sowore, èyí tí wọ́n ní ó fi ń kámẹ́rà gbogbo ìṣesí àti ìhùwàsí àwọn ènìyàn náà lásìkò tí ìwọ́de ọ̀hún tí wọ́n ń lọ lọ́wọ́. Nígbà tí Ọmọyẹlé Sowore tí wọ́n máa ṣe àlàyé ọ̀rọ̀ lórí móhùnmáwòrán Channel Television tí ṣe àfihàn fídíò rẹ̀, èyí tá a tọrọ àforíjìn pẹ̀lú bá a ṣe mú láti orí ìkànnì Channel Television ọ̀hún. Nígbà tí Ọmọyẹlé Sowore tí ó máa ṣe àlàyé ọ̀rọ̀, ó ní lóòótọ́ àti lódodo làwọn ti gbé ìgbésẹ̀ lórí bí àwọn ṣe rí gíláàsì ọ̀hún. Ó ní ṣùgbọ́n lásìkò yìí àwọn kò tí ì rí. Òun sì mọ̀ dájúdájú pé Múyìwá Adéjọbí tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ó lọ́wọ́ nínú ọ̀rọ̀ náà, torí wípé òun ò mọ tí wọ́n wá ìdí òun fún un lórí gíláàsì tí òun dé sójú. Fídíò rẹ̀ ń bẹ ń bì tí ń ṣe àfihàn rẹ̀ àti ibi tí wọ́n ti yọ gíláàsì ọ̀hún. Tẹ́ sì ṣe bẹ́ẹ̀ tẹ́ jàǹfààní rẹ̀. Tẹ́ bá wá ṣe bẹ́ẹ̀ tán kọ́, ẹ má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì ALF Yorùbá TV ètí àwọ̀ yìí, kájọ máa fi ta àjọ ní gbéra wa lárugẹ. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ́ ti tèmi ń jẹ́. Mo kí wa wípé a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa fún ti àsìkò yìí.
You had yesterday, and maybe I should just start with a personal question. You put up that video that your sunglasses was snatched by a man you called a policeman in Mufti. You said his name was Victor. First, have you gotten that back?
No, I've not gotten it back yet, but we've been able to identify the individual who snatched the glasses, and it's someone who works directly with the PPRO police. I think he was directed by the PPRO, Muyiwa Adejobi, CSP, to snatch my glasses, hoping that they can hack into the glass and take my personal footage. But we've identified the person as one Aku Victor Chemere. We did tracking. Some of our netizens did the tracking of his name and his location last night and found out exactly who he was.
I don't understand why a policeman in Mufti would take your glasses. Have you spoken with the police authority? What are they saying?
Yes, of course. I reported to all the police, senior police officers who were around. They witnessed it. And later on, the police officer who identified himself as PSO to the IG came out.
ALF Yorùbá TV.